Ka ìhìnrere ti Lúùkù orí 4, ìhìnrere Lúùkù orí 4, ẹsẹ̀ 31, ẹsẹ̀ 31. Bíbélì sọ fún wa wípé ó sì sọ̀kalẹ̀ sí Kapernaumu, ìlú kan ní Gálílì, ó sì ń kọ́ wọn ní ọjọ́ ìsinmi. Ẹnu sì yà wọ́n sí ẹ̀kọ́ rẹ̀, nítorí tasẹ́tasẹ́ ní ọ̀rọ̀ rẹ̀. Ọkùnrin kan sì wà nínú sínágọ́gù, ẹni tí ó ní ẹ̀mí àìmọ́. Ó kígbe ní ohùn rara, ó ní, "Jọ̀wọ́, jọ̀wọ́ wa jẹ́, kí ní í ṣe tàwa tìrẹ, Jésù ará Násárẹ́tì? Ìwọ wá wá láti pa wá run? Èmi mọ ẹni tí ìwọ yìí ṣe, èmi mọ ẹni tí ìwọ yìí ṣe, ẹni mímọ́ Ọlọ́run." Jésù sì bá wí, ó ní, "Pa ẹnu rẹ mọ́, kí o sì jáde lára rẹ̀." Nígbà tí ẹ̀mí èṣù náà sì gbé sánlẹ̀ lé àwùjọ, ó jáde kúrò lára rẹ̀, ó sì kò sì pa á lára. Háà sì ṣe gbogbo wọn, wọ́n sì ń bá ara wọn sọ wípé, "Ọ̀rọ̀ kí ni èyí? Nítorí pẹ̀lú àṣẹ àti agbára ni ó fi ń bá àwọn ẹ̀mí àìmọ́ wí, wọ́n sì jáde kúrò." Òkìkí rẹ̀ sì kàn níbi gbogbo ní agbègbè náà yíká. Ẹ jẹ́ ká ka ẹsẹ̀ 41. Àwọn ẹ̀mí èṣù sì jáde lára ẹni pípọ̀ pẹ̀lú. Wọ́n kígbe, wọ́n sì wí pé, "Ìwọ ni Kristi, ọmọ Ọlọ́run." Ó sì ń bá wọn wí, kò sì jẹ́ kí wọ́n ó fọhùn, nítorí wọ́n mọ̀ wípé Kristi ní í ṣe. A rí wípé ìgbà tí mò ń ka bí báyìí, nǹkan kan tó ṣe mí ní kàyéfì ò ní wípé nígbà tí Jésù Kristi bá fẹ́ lé ẹ̀mí èṣù jáde, mo ṣàkíyèsí wípé kì ó ń fún wọn ní ààyè láti sọ̀rọ̀. Mo wá béèrè wípé kí ni díẹ̀ tó jẹ́ wípé Jésù Kristi kò fi ń gbà wọ́n láàyè láti sọ̀rọ̀? Nítorí pé wọ́n mọ ẹni tí ó jẹ́. Nǹkan tí Bíbélì sọ fún wa nìyẹn. Yàtọ̀ sí ìyẹn, ìdí ẹ̀ tí Jésù Kristi ò fi ń gbà wọ́n láàyè láti sọ̀rọ̀, a lè rí yẹn kà tá bá wo inú ìwé Jòhánù, Jòhánù orí 8, ẹsẹ̀ 44. Tá bá ka ẹsẹ̀ 44, ó sọ fún wa wípé tí èṣù bàbá yín ni ẹ̀yin ń ṣe, ìfẹ́kúfẹ̀ẹ́ yín lé ẹ sì ń ṣe. Apànìyàn ni òun láti òun ń ṣe láti àtètèkọ́ṣe, kò sì dúró nínú òtítọ́, nítorí kò sí òtítọ́ nínú rẹ̀. Nígbà tí ó bá ń ṣèké, nínú ohun tirẹ̀ ni ó ń sọ, nítorí èké ni àti bàbá èké. Ìdí ẹ̀ nìyẹn tó yẹ pé Jésù fi ń gba àwọn ẹ̀mí èṣù láti sọ̀rọ̀. Ẹ pé ọ̀pọ̀lọpọ̀ wà tó yẹ pé báyà bá ń ṣe ìtúsílẹ̀ tàbí báyà bá ń gbàdúrà ìtúsílẹ̀ fún àwọn mìíràn, tàbí àwọn tó yẹ pé báyà ẹ̀mí èṣù ń pọ́n lójú, tàbí báyà wọ́n ní ẹ̀mí èṣù tó yẹ pé à ń lé ẹ̀mí èṣù yẹn jáde, ọ̀pọ̀lọpọ̀ gbà ló yẹ pé a máa ń gbà wọ́n láàyè láti sọ fún wa nípa bóyá bí ìjọba òkùnkùn ṣe rí ni o, bóyá nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ẹgbẹ́ kan ni o tàbí òmíràn. Èké lásán ní gbogbo nǹkan yẹn. Jésù Kristi ò kì í gba irú àwọn bẹ́ẹ̀ láti sọ̀rọ̀. A rí i pé lóde òní kò rí bẹ́ẹ̀. Lóde òní, nǹkan tó máa ń ṣẹlẹ̀ náà ni wípé bóyá ẹnìkan wà tó jẹ́ pé bóyá ó ti wà nínú ẹgbẹ́ awo rí, tàbí bóyá ó ti wà nínú àwọn ẹgbẹ́ òkùnkùn, ẹgbẹ́ ìmùlẹ̀ rí, tó wáyé bóyá ó kúrò níbẹ̀, tó sọ wípé òun ti gba Jésù ní Olúwa àti Olùgbàlà wọn o, a wàá pè wá sórí àga wàásù wípé kó bẹ̀rẹ̀ sí báwọn ènìyàn sọ̀rọ̀, wípé kó bẹ̀rẹ̀ sí sọ nípa bí ẹgbẹ́ òkùnkùn ṣe rí, bí nǹkan tí bóun ṣe jẹ́ ìjòyè tàbí olóyè láàrin wọn, gbogbo àwọn nǹkan tó ń ti ṣe sẹ́yìn. Abẹ̀rẹ̀ bẹ́ẹ̀ làwọn èèyàn máa ká ọmọ rí pé tó bá sọ̀rọ̀ pé bẹ́ẹ̀ tẹ̀sí ń wò mí, èmi ni ìjọba wọn lábẹ́ omi. Àwọn ní bẹ́ẹ̀ tẹ̀sí ń wò mí, aago kan òru la máa ń fò káàkiri, la máa ń ṣèpàdé. Àwọn èèyàn ní nítorí wípé gẹ́gẹ́ bí ènìyàn lára ra, a fẹ́ràn nǹkan tó ṣe kàyéfì, a fẹ́ràn nǹkan kàyéfì. Ìdí ẹ̀ nìyẹn tó fi jẹ́ pé wọ́n fi máa ń ọ̀pọ̀lọpọ̀ ìjọ máa ń gbàrú àwọn èèyàn bẹ́ẹ̀ láàyè. Ìgbà kan tiẹ̀ wà tó jẹ́ pé irú àwọn bẹ́ẹ̀ káàkiri káàkiri gbogbo ìjọ náà tí máa máa pè wọ́n káàkiri, ní máa máa gbé wọn káàkiri. Bẹ́ẹ̀ náà ni wọ́n máa máa sọ gbogbo àwọn nǹkan tí wọ́n ti ṣe sẹ́yìn. Bẹ́ẹ̀ ni wọ́n máa sọ gbogbo àwọn bí wọ́n ṣe jẹ́, bí wọ́n ṣe lágbára, bí wọ́n ṣe ní, bí wọ́n ṣe làmìlaka tó láàrin àwọn ẹgbẹ́ òkùnkùn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kò yẹ kó rí bẹ́ẹ̀ rárá, nítorí pé ìdí ẹ̀ tí ò fi yẹ kó rí bẹ́ẹ̀ ni pé ibi tá a kà yé, Jésù Kristi sọ wípé èṣù eléke àti ẹlẹ́tàn ni èṣù láti bẹ̀rẹ̀. Nítorí náà gbogbo àwọn nǹkan tí wọ́n ń sọ yẹn, ẹ̀tàn lásán ni. Kò sí pé báyà àwọn ni ẹ fẹ́ tàn wá, ṣùgbọ́n nítorí pé wọ́n ti.
Táwọn náà wà nínú òkùnkùn yẹn, nítorí pé gbogbo nǹkan tí wọ́n rí, wọn mọ̀ wípé ẹ̀tàn Sàtáánì lásán ni. Nítorí náà, àwọn nǹkan tó jẹ́ wípé a fẹ́ mọ̀ nípa Sàtáánì, ẹ jẹ́ n sọ nǹkan fún wa. Bíbélì ti sọ fún wa nípa àwọn nǹkan tó yẹ ká mọ̀ nípa Sàtáánì. Kó a ò nílò láti máa gbọ́ láti ẹnu Sàtáánì gangan fúnra rẹ̀ irú ẹni tó jẹ́. Á rí wípé nítorí pé ọ̀tá wa ni, ẹ tó bá sì jọ́ta wa kò lè sọ òótọ́ fún wa nípa ara rẹ̀. Nítorí náà, ẹni tó jẹ́ bàbá wa tó nífẹ̀ẹ́ wa, òun ló lè sọ òtítọ́ fún wa nípa ẹni tó jẹ́ ọ̀tá wa, nítorí pé òun ti mọ̀ láti bẹ̀rẹ̀, nítorí pé òun mọ ohun gbogbo nípa Sàtánì. Gbogbo tó yẹ ká mọ̀ nípa Sàtánì, gbogbo nǹkan tó jẹ́ wípé a nílò láti mọ̀ nípa Sàtánì, gbogbo ẹ̀ ni Ọlọ́run ti fi sínú ọ̀rọ̀ rẹ̀. Nítorí náà, gbogbo nǹkan tá a bá ti rí kà nípa Sàtánì nínú Bíbélì, ẹ̀ kò ń ṣe ìmọ̀ tàbí òye tó a tí a nílò láti ṣẹ́gun rẹ̀. Gbogbo àwọn nǹkan tá a nílò gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì, gẹ́gẹ́ bí ẹni tó ti ṣẹ́gun Sàtánì, gbogbo àwọn nǹkan tá a nílò, gbogbo ẹ̀ pátápátá láti rí nínú ọ̀rọ̀ Ọlọ́run. Nítorí náà, tá gbogbo nǹkan tá a bá fẹ́ mọ̀ nípa rẹ̀, oríṣiríṣi nǹkan Bíbélì sọ fún wa. Jésù Kristi lẹ́ni tó sáàsì sọ lójú Sàtánì. Ìdí ẹ̀ ní pé tá a bá ka inú májẹ̀mú láéláé, a lè rí ọ̀pọ̀lọpọ̀ ìgbà tó ń dárúkọ Sàtánì nínú májẹ̀mú láéláé. Ìdí ẹ̀ ní wípé torí pé wọn ò mọ̀. Ṣùgbọ́n nígbà tí Jésù Kristi dé, Jésù Kristi ló jẹ́ ká mọ ẹni tí Sàtánì jẹ́. Nítorí náà, Jésù sọ oríṣiríṣi àwọn nǹkan nípa Sàtánì. Ọ̀kan nínú àwọn nǹkan tí Jésù Kristi sọ nípa Sàtánì, òun náà ni mo kà yìí, tó sọ wípé eléke ni láti ìbẹ̀rẹ̀, ẹlẹ́tàn láti bẹ̀rẹ̀, bàbá èké sì ni pẹ̀lú. Nítorí náà, tá a bá fẹ́ gbà láàyè, a gbọ́dọ̀ máa gbọ́ nípa Sàtánì látìta. A gbọ́dọ̀ máa gbọ́ nípa ọ̀tá wa láti inú ilé, nítorí pé a gbẹ́kẹ̀lé bàbá wa tó fún wa ní ọ̀rọ̀ rẹ̀. Nítorí náà, a gbọ́dọ̀ ka ọ̀rọ̀ rẹ̀ láti sọ pé kí ni ọ̀rọ̀ rẹ̀ sọ nípa Sàtánì. Ẹ jẹ́ n sọ nǹkan fún wa. Ìkíní nínú nǹkan tí ọ̀rọ̀ rẹ̀ sọ nípa Sàtánì, ó ní pé ẹlẹ́tàn ni, ẹlékè ní, bàbá èké sì ní láti bẹ̀rẹ̀, nítorí pé kò sí òtítọ́ nǹkan nínú rẹ̀. Gbogbo nǹkan tó bá sọ báyìí, èké ni. Tí Sàtánì bá kí wa wípé à ẹ káàárọ̀, ó yẹ kẹ́ ẹ mọ̀ wípé nǹkan tó yẹ kó dá wa lójú ni pé kò ń ṣe àárọ̀, nínú kó jẹ́ ọ̀sán tàbí kó jẹ́ alẹ́, nítorí pé kò ní agbára láti sọ òtítọ́, kò ní agbára láti sọ ohun gbogbo nǹkan tó wà nínú ẹ̀ bí èké, bí èké, bí èké ni. Nítorí náà, mo fẹ́ sọ fún wa wípé nǹkan tọ́rọ̀ Ọlọ́run ọkọ sọ nípa Sàtánì, ó ní pé eléke ni. Nǹkan tọ́rọ̀ Ọlọ́run tó sọ fún wa nípa Sàtánì, ó ní wípé ó jẹ́ ẹni tí a ti ṣẹ́gun. Ó jẹ́ ẹni tí a ti ṣẹ́gun, ó jẹ́ ẹni tí a ní agbára lórí rẹ̀. Ó jẹ́ ẹni tó ń búramúramù bíi kìnìún, ṣùgbọ́n tó yẹ pé kò lágbára láti ṣe wá nìkan, àfi tá a bá fún un lágbára yẹn lókù. Nítorí náà, tá a bá ti bẹ̀rẹ̀ sí í gbọ́ láti ọ̀dọ̀ rẹ̀, à ń fún un lágbára ní, nítorí pé gbogbo àwọn nǹkan tá à ń gbọ́ yẹn, àwọn nǹkan tí ó máa jẹyọ, tí ó máa yọrí sínú ayé wa, òun náà ni pé a ó bẹ̀rẹ̀ sí máa ní ìbẹ̀rù nínú àwọn nǹkan tó ní í ṣe pẹ̀lú Sàtánì. Tá a bá sì ti ní ìbẹ̀rù ní orí ọ̀rọ̀ Sàtánì, nínú agbára Sàtánì, tá a bá ti ní ìbẹ̀rù, á ráàyè láti lè wọlé, á ráàyè láti lè fi ọ̀bẹ ẹ̀yìn jẹ wá níṣu, nítorí wípé àwa gangan nípa ìbẹ̀rù, àwa la fún un láàyè. Nítorí náà, tá a bá fẹ́ gba Sàtánì láàyè, tá a bá fẹ́ mọ ohunkóhun nípa rẹ̀, ẹ jẹ́ ká ka ọ̀rọ̀ Ọlọ́run, ẹ jẹ́ ká ka Bíbélì, ẹ jẹ́ kí ohun tí Bíbélì sọ fún wa nípa Sàtánì kó tẹ́ wa lọ́rùn.